TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ńbẹ̀, má gbé kúò ńbẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede. Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo ayé. Mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kí everybody. Orúkọ tèmi ni Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀. Mo fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti ń pè wá, tẹ́ ń bi wá léèrè lórí ọ̀rọ̀ níbo lọ̀rọ̀ gba dédé. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń fàdúrà ràn wá lọ́wọ́, gbogbo yín náà la kí o, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ ṣé gan, àdúpẹ́. Yà gẹ́gẹ́ bí mo ṣe promise ní fídíò tí mo fi síta láàárọ̀ yìí wípé lágbára Ọlọ́run, update bá tó rí màá mú wá. Lágbára Ọlọ́run Ọba, àti ní SAN tí authoritatively, àti ní àwọn SAN tí wọ́n máa represent case yẹn, táwọn náà máa dá sí. Mo dẹ̀ fẹ́ kó tún yé wa lẹ́ẹ̀kan sí pé ẹ má jẹ́ ká sọ kiri mọ́ pé lọ́ọ̀yà yẹn gbowó, ẹ kò ta sí wọn mọ́. Àwọn tí wọ́n ní case, wọn ò sọ pé lọ́ọ̀yà yẹn ò relate pẹ̀lú wọn mọ́ o. Mo dẹ̀ rò pé mi náà ò sọ bẹ́ẹ̀ wípé lọ́ọ̀yà yẹn ò gbowó. Torí ẹ̀ ni mo ṣe ń fún yín lẹ́skíùsì wípé lọ́ọ̀yà yẹn kan tó contribute sáì má lọ ẹ̀ ó pọ̀ tí ò yé àwa, tó hidden sí wa. So kájọ torí Ọlọ́run, káyé máa bá wọn sọ pé bóyá ó gbowó, ẹ ó gbowó ń bì kan náà. Kọ́tẹ́mi kàn mọ̀ ni pé nínú ta wà yìí, ní agbára Ọlọ́run, Adédoyin ò lè jẹ́ lọ. Kódà tọ́ba ayé bá release ẹ̀, ọba ọ̀run máa mú un. Tó bá lo gbogbo ẹsẹ̀ tó ní, Tí ó bá bọ̀, tó bá bọ̀ láti court, tó jẹ́ pé ó gba freedom, ó dá mi lójú pé ọba ayé ló máa free ẹ̀, ọba ọ̀run ò free ẹ̀ o. Mo dẹ̀ ń gbọ́ oríṣiríṣi reactions nínú gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí wọlé. Mi ò jẹun sùn, mi lè jẹ dinner mi, mò ń yàgbẹ́ gbà tí mo ti gbọ́ update torí Yọmí sọ. Ẹ jọ̀ọ́, ṣé mọ̀ pé bó ṣe ṣẹlẹ̀ ní ìgbà tí Ìgbòho, tí èmi kìíní sọ fún wa gbà ẹ pé ẹ má torí Ìgbòho ní hypertension, Ọlọ́run ló ń dọ́gbòho wò. Mo sọ fún wa gbà yẹn, èyí tó ṣẹlẹ̀ yìí kedere ni níwájú Ọlọ́run. Ọlọ́run dẹ̀ mọ̀ nǹkan tó fẹ́ ṣe, ó mọ̀ nǹkan tó fẹ́ fàyọ. Wípé ìyà máa jẹ Timothy gbé kò jọ o. Àlọ́ba ayé ló máa ń ṣòjòrò, ọba ọ̀run kì í ṣòjòrò. Tọ́ bá lu ẹsẹ̀ lọ́tún lọ́sì, ṣé ń tọ́ bá kú gbé dọ́dọ̀ adájọ́ ló máa dá? Tí wọ́n bá gbègbèkúgbè dọ́dọ̀ ẹ̀, tóun náà dẹ̀ dá wípé, well, according to the case before me, Adédoyin is hereby granted bail. Tó bá granted bail, tó bá lọlé, ẹ̀jẹ̀ àfọkànbalẹ̀. Ṣe bọ́lọ́run lọ́ba apani, lọ́ba jíni, lọ́ba múni? Ó ẹ̀yìn ẹ̀jẹ̀ á máa wò. Ṣùgbọ́n ní tágbára ti wákàtí àwọn ẹbí Adédoyin tàbí ẹbí Timothy Adégòkè, lágbára Ọlọ́run, wọ́n ti gbà SAN. Bákan náà ni pé mo sọ fún yín náà ní àárọ̀, ẹ̀yin tẹ́ wo fídíò tí mo fi síta láàárọ̀ yìí, mo sọ ń bẹ̀ pé lágbára Ọlọ́run, tí Oríyọmí bá ti fi àkáǹtì síta, màá jẹ́ ká gbọ́. Àwọn ẹbí Timothy, wọ́n ti wá foríkorí, wọ́n ti fi àkáǹtì kan síta tí ká máa san owó sí. Ẹnìkan péré ó ti san 100,000 sí àkáǹtì NGO mi. Lágbára Ọlọ́run, lálẹ́ tí n bá ti ṣe fídíò yìí tán, èmi náà máa san owó yẹn padà sí àkáǹtì tí mo fẹ́ pè fún yín. Wọn ò dárúkọ ẹni tó ní àkáǹtì yẹn, àmọ́ Ecobank làkáǹtì náà, Ecobank làkáǹtì náà. Nọ́mbà yẹn sì rèé, ẹni tó bá fẹ́ kọ́lẹ̀. Lágbára Ọlọ́run, ó máa wà nínú title. Màá kọ sí title, màá kọ account number yẹn sí title. So tẹ́ ẹ̀ bá gbọ́ dáadáa ń bí, ẹ lọ gbọ́, ẹ lọ kà á nínú title fídíò tẹ́ ń wò yìí, màá fi síbẹ̀. Account number yẹn ní Ecobank. Nọ́mbà yẹn dẹ̀ ní 167, lẹ́ẹ̀kan sí, 1672002002344, Ecobank. Lẹ́ẹ̀kan sí, àkáǹtì yẹn ní 16720023444. Ẹ jẹ́ n tún pè lẹ́ẹ̀kan sí, Ecobank, 16720023444, Ecobank. Orúkọ tẹ́ ẹ bá ti rí ń bẹ̀, ẹ̀yin náà ti rí i pé ẹni tẹ́ ẹ mọ̀ ni. Àkáǹtì yẹn ni kẹ́ ẹ san owó yẹn sí. Láti ẹni àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní raise owó tí a máa fún àwọn SAN tá a ṣẹ̀ṣẹ̀ gbà. Àwọn SAN wo la gbà? Ẹ lọ wo fídíò tí mo fi síta láàárọ̀ yìí fẹ́yìn tí ẹ bá tí ì rí wò. Ìdùnnú ló jẹ́ fún wa wípé lágbára Ọlọ́run, ẹjọ́ yìí ò ní ṣègbè. Lẹ́ẹ̀kan sí, mo fẹ́ sọ fún wa pé ẹ má jẹ́ ká ṣe Ọlọ́run nípa mímáa bá wọn sọ pé lọ́ọ̀yà Timothy Adégòkè, pé lọ́ọ̀yà yẹn ti gbowó ni ò ṣe wá mọ́. Rárá o. Àṣàtẹ̀ní ó sì relate pẹ̀lú Gbadé, ó sì relate pẹ̀lú àwọn ẹbí Timothy. Ó ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún wọn, àwọn ló jọ yé. Kò sí ìtókà wa pẹ̀lú yẹn. Ìtókà wa ni pé kí ni way forward?
Kí ni nǹkan tó yẹ ká tún ṣe next? Gbèsè tó dẹ̀ yẹ ká gbé next àti gbé. Ẹ̀yin tẹ́ bá bá mi wo fídíò tí mo fi síta láàárọ̀ yìí, ẹ rí i pé mo ṣàlàyé ẹ̀ ní rẹpẹtẹ, àwọn ìgbésẹ̀ tèmi ti gbé látọ̀dọ̀ mi látànà tí mo ti gbọ́rọ̀ yẹn. Mo wá fẹ́ káwa náà jọ̀ọ́ ká ṣe ọmọlúàbí wa. Gbogbo ẹ̀yin tẹ́ ti ń pè mí látànà, ẹ jẹ́ ká l'account kan kí wọ́n fowó ká fowó síbẹ̀. GoFundMe, GoFundMe kọ́ la lọ ṣe o. Reason tá a fi lè ṣe GoFundMe ni pé GoFundMe has a process. Tẹ́ bá tẹ̀lé process yẹn dáadáa, lówó yẹn ṣẹ̀ máa jẹ́ dídá síbẹ̀. Fine, tẹ́ bá tún wá l'account GoFundMe, tẹ́ bá dá tán, kì í ṣe tẹ̀lé takagbà lẹ́sẹ̀kẹsẹ̀. Ó tún ní process tẹ́ tún máa tẹ̀lé kẹ́ tó rí gbà. Gbogbo àwọn kan yẹn kẹ̀rẹ́ máa waste time wa. We need this money between now and Sunday. By Monday, kí lọ́ọ̀yà yẹn kó swung into action. So that is why tó fi jẹ́ pé account la fi síta. Account yẹn ni kẹ́ ẹ jọ kẹ́ ẹ jẹ́ ká sanwó yẹn sí. Ẹ padà lọ gbọ́ pé a kì í tún pè lẹ́ẹ̀kan sí. The account is 1672002344, Ecobank. Lágbára Ọlọ́run, máa fi sínú title. Ẹ jẹ́ ká lọ gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń ṣèlérí látànà, "I am ready to pay," ẹ jẹ́ ká ẹ̀yin gangan lẹ kúkú já wá sí. Oríyọmí, mi rò pé orí ẹ̀ wò wípé mi tẹ̀ rò pé rò wípé ẹ jẹ́ ká gba lọ́ọ̀yà àbí ẹ jẹ́ mi rò pé rò wò gbadé, mi rò pé ronú gbabẹ̀. Èmi fúnra mi gbà tí mo gbọ́ ọ̀dọ́, mi ronú gbabẹ̀, ṣùgbọ́n ìgbà tẹ́yìn èèyàn bẹ́ẹ̀ sí ní pè mí, pè mí, pè mí lọ́tún lọ́sì, mo ní tó ó dàbí pé it's high time we swung into action. Unfortunately, láàárọ̀ yìí, ẹnìkan tí mo ní nínú ẹ̀yìn fans mi l'Amẹ́ríkà, wọ́n pè mí, wọ́n fún mi ní connection bá a ṣe lè rí SAN yẹn. Unfortunately, as soon as ta ti sọ fún wọn lọ́ní o, àwọn ti gbọ́ pa case yẹn pé àwọn ní interest, and to God be the glory, àwọn àti àwọn ẹbí wọ́n ti jọ sọ̀rọ̀, and in táwọn ẹbí kan conclude lé lórí òun náà ni pé account yẹn, káwọn èèyàn sanwó síbẹ̀. Ó dẹ̀ dá mi lójú pé owó yẹn kò ń pọ̀ jù. Tá a bá lọ ń rò lọ́kàn wa pé à tẹ́mi bá dáwó síbẹ̀ ń sìn, tí gbogbo wa bá dáwó, owó yẹn á pọ̀. Owó yẹn ò pọ̀ kó tó. Ìdí rèé o: gbogbo àwọn tí wọ́n lọ sí kóòtù yẹn l'Àbújá, wọ́n máa wọ plane lọ, wọ plane bọ̀. Ó dá mi lójú pé wèrè kan ò jẹ́ lóun wọ mọ́tò lọ́wọ́ yìí torí ìbẹ̀rù Fúlàní. Aeroplane téèyàn dẹ̀ máa wọ̀ lọ Àbújá ń sìn, tó máa wọ̀ padà, ó kéré tán, mo rò pé èèyàn fẹ́ ní 40,000 to 50,000 lọ́wọ́. Kì í dẹ́ ṣe case ẹ̀kan ṣo káàtì ẹ̀ wá ní wọ́n jìjà pé kí wọ́n gbé wá sí Òṣogbo. Mo rò pé kì í ṣèmi délì náà máa ti yá gbé wá sóṣogbo. Àwọn tí wọ́n máa lọ yẹn ń kọ́, hotel tó máa dé sí ń kọ́, oúnjẹ tí wọ́n máa jẹ ń kọ́? So ẹ jọ, kò sí iye tá a dá tó pọ̀ jù. Mo gbọ́ pọ́n láwọn kan ti fi 500,000 sílẹ̀, àwọn kan, ẹnìkan san 100,000 s'account tèmi lẹ́nìí. Lálẹ́ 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 máa rẹ̀ mí tẹ̀ sí account tí a fi síta yìí. Ẹ jọ, ẹ jẹ́ káwa náà ṣe bẹ́ẹ̀. Bá a wá ṣe é ṣe ìlágbára Ọlọ́run, àní náwó òdì ní agbára Ọlọ́run. Mo tuntun sọ, àní náwó òdì lágbára Ọlọ́run. Bákan náà ni pé irú ẹ̀ ò ní tọ́ sí wa, àní fi irú ẹ̀ gbà á, àní rìnrìn àrìnlá, àní rìnrìn àrìnlá àrìnrà. Ìrìn tá a máa lọ tá a ní dé mọ́, Ọlọ́run ò ní jẹ́ ká rìn. Irú ò ní tọ́ sí wa lágbára Ọlọ́run. Àwọn tó dẹ̀ tọ́ sí náà, Ọlọ́run ọba bá wa rọ́ wọn lójú, tẹbítẹbí, tayataya, tọmọtọmọ tí Timothy Adégòkè tó fi sílẹ̀ sáyé lọ lágbára Ọlọ́run. Ẹ ṣé o. Ẹ jẹ́ ká gbìyànjú ká ṣe bẹ́ẹ̀. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ní Aláwìyé Adébáyọ̀, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta. Ẹ ṣé o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò.
Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ńbẹ̀, má gbé kúò ńbẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.